Yes, mo rí fídíò kan sà, fídíò kan wà, màá play ẹ̀ fún yín nínú fídíò yìí náà ni. Cameraman ni, cameraman ni, cameraman ni. Ó ń yaṣẹ́ bí ó bó ṣe ń yaṣẹ́, bó ṣe ń yaṣẹ́, ó wá yaṣẹ́ wá side ibi iwájú K1. K1 sì jàn ní ẹ̀ṣẹ́ bíi kúkú má bàrà pa níbi apẹ orí ẹ̀. Things are not done that way.
Wàsíù yìí na
Gbogbo nǹkan táwọn èèyàn máa rí náà rí tó máa fi sọ pé ẹ̀dá.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ẹ̀yin tèmi, ẹ tún kú lébi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé o. Mo kí yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Lórí ọ̀rọ̀ Kwam One, ìyẹn K1 àti Adékúnlé, àbíkí náà porúkọ ẹ̀, Àyànlọ́wọ́, Àyànkúnlé. Tọ́ ọ̀rọ̀ yẹn, a ṣètò kan kọjá, bẹ́ẹ̀ bá gbàgbé, níbi tí a ti play ọ̀rọ̀ tí àwọn kan sọ, táwọn yẹn sì jẹ́ ọ̀kan gbòógì, ọ̀kan gbòógì lára àwọn tí wọ́n ní àwọn àti K1 àwọn jọ ṣe kékeré dàgbà ní ìpínlẹ̀ Èkó ni. Kódà wọ́n ń fi ọwọ́ sọ̀yà pé gbógun ẹni bá dáni lójú èèyàn fi gbárí ni, àwọn ò gọ́ sábẹ́ ẹ̀ka kan. Máa yẹn sọ̀rọ̀ nínú conversation tá a ní, ṣùgbọ́n yìí lóòótọ́ Yorùbá sọ pé agbẹjọ́ ẹnìkan dá wọ́n lòun gangan làgbà òṣìkà. A dúpẹ́ wípé K1 ó padà sọ̀rọ̀, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ wọn, àwọn kan pé eléyìí tí wọ́n ṣe yẹn ní interview, pé interview ọ̀dà n tó bá jẹ́ interview, ìyẹn ni pé ìfọ̀rọ̀wánilẹ́nuwò, àbí ẹnìkan máa béèrè, ẹnìkan máa, ẹni tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ á máa fèsì, àbí? Ok. Ṣùgbọ́n tí wọ́n máa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn tó jẹ́ wípé ẹni tó ń béèrè ọ̀rọ̀ ẹ̀ rí ẹ̀ tí ẹ̀ tún wá gbọ́ ọ̀rọ̀ tó ń sọ, ṣùgbọ́n ẹni yẹn ló kàn ń da ọ̀rọ̀ sílẹ̀ ní tiẹ̀, ó bla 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 bla, ó kàn ń da ọ̀rọ̀ sílẹ̀ ní tiẹ̀. Irú yẹn, àwọn èèyàn ní pé kí ni ká pè é, ṣùgbọ́n ìyẹn gbọ́ tìta òjókòó ibẹ̀ gan kọ́ ni mò ń lọ. Ibi tá à ń lọ lílé yìí, ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí, mo fẹ́ béèrè question kan lẹ́ẹ̀kan sí pé ṣé ẹ ti wo fídíò eléyìí tí Àyànlọ́wọ́ fún rẹ̀, ẹ̀yin Àyànkúnlé, tó ti sọ̀rọ̀, tó sì fi ìlú búra, tó fi ìlú gégùn? Bẹ́ẹ̀ bá wò ó, fine, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ìyá yé yín. Ẹ sì tún láǹfààní àti wo ohun tí K1 fún rẹ̀ sọ nínú fídíò tẹ́ wò yìí àti ojú tí àwa fi wò ó. Ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí ni ó kọ sọ́mọ ẹlòmíì. Tọ́ ká má fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, ẹ já wọnú ẹ̀ gan lónìsàn. K1 ó sọ àwọn ọ̀rọ̀ kan, ẹ jẹ́ n play ẹ̀. Àwọn kókó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ gangan ni màá fẹ́ láti play. Àwọn kókó ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni màá fẹ́ láti play ní kíákíá kẹ́ gbọ́. Now, àkọ́kọ́ nínú àwọn ọ̀rọ̀ yẹn òun leléyìí, ẹ gbọ́.
Ayankunle that is complaining that they withheld his passport. Let me tell you his story. He ran away from the band in England while we were on tour.
He ran away from the band with his passport, together with him and another two member of the band. And we came back to Nigeria. That was in the 90s. In the 90s.
First time he ran away from the band.
One of his time that he ran away. He ran away in England. After he ran away, he took his passport along.
Ẹ̀hẹ́n, wọ́n ní nígbà táwọn lọ sí England, wọ́n ní lọ́dún náà lọ́hùn-ún. Mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ lè gbọ́ ọdún tó pé.
He ran away from the band with his passport, together with him and another two members of the band.
Two members of the band.
And we came back to Nigeria.
Wọ́n láwọn wá sí Nàìjíríà.
That was in the 90s.
In the 90s.
In the 90s.
In the 90s.
One of his time that he ran away. He ran away in England. After he ran away, he took his passport along. Information reaching us later time says, in the course of him overstaying, he now gave the passport. He was in London. He now gave the passport to somebody to come and present the passport at the embassy. That time they are not putting picture out at the back of visa. So they took the passport somewhere, they changed the head, put another person's head. For one thing or the other, that one take the passport to the embassy. British High Commission detected that the interview they gave to that one does not tally with the visas, a lot of visas in the passport. They will tell the passport to say, call the owner of the passport to come and take the passport. Ayankunle's passport is at the British High Commission. This is a man I got the passport for. I know I'm the one that got the passport for him. He does not, he cannot write and read. Ayankunle cannot write or read. I did everything for them. Okay. I am not the one that collected your passport. You've run away with the passport. So how come you that run away with the passport, your passport is with me? It can't be with me. There is another one. This one Alumade,
Kán tó sọ mí, ìbéèrè tí ká ní mo láǹfààní àti wà ń bẹ̀ yẹn lásìkò tí wọ́n ń ẹ̀yin olólùfẹ́ wa mọ̀ wá, táwa bá ń ṣe interview fún yàn, inú wa máa ń dùn láti béèrè àwọn ìbéèrè kan ká lè fi tanná wádìí àwọn kankan. Àwọn ìbéèrè kan jẹyọ nínú ọ̀rọ̀ tán sọ yẹn. One, báwo gangan ni àwọn ṣe mọ̀ wípé passport ẹ̀ ó wà ní British High Commission? Báwo ni wọ́n ṣe mọ̀? Ìgbà wo ni wọ́n gbọ́? Ṣáwọn ló wá gbà sílẹ̀ ńbẹ̀ ni? Ok, báwo ni ọ̀rọ̀ ẹ̀ ṣe wá di ẹni tó padà wá sí Nàìjíríà nípasẹ̀ yẹn? Ok, wọ́n fún padà, wọ́n dá padà sílé. Ìrìn àárín yẹn, báwo ló ṣe rin ìrìn yẹn gangan táwọn fi wá mọ̀ bí details ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ in full? Mi mọ̀ bóyá ẹ̀ ń fòye bá mi lọ, ẹ tún máa gbọ́ nìṣó.
In his interview too. That one says in America, the mother of bought them tickets to return back. If they don't have their passport, how possible to return? Because that one said in the interview, he said I left all of them in America to go to my ex-wife in London. Yes, they have their passport. Is it possible for me to leave their, I mean, to leave them there and carry their passport along with me to London? It's impossible. Immigration or custom will ask me, what are you doing with passport? They have their passport. If they don't have their passport, they won't be able to return. They left. When I get to Nigeria, because their problem, when I see their problem too much, I said, you know what? Enough is enough. That's when I disbanded. I disbanded and I recruit again to have another new band.
Now, ẹ gbọ́ àárín yẹn, wọ́n ní kí wàá ní ìgbà táwọn rí gbogbo wàhálà yẹn bó ṣe lọ, àwọn wò pé n tó máa dáa ni pé ó ti ń sọ àwọn káwọn tú band ká, káwọn dẹ̀ tún reform another one. Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn stage one gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ. Now, mo fẹ́ kẹ́ gbọ́ ti stage two nínú ẹ̀ náà, kẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ mú ṣókí, mo ní àwọn analysis àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ lórí ẹ̀. Ẹ gbọ́ ilé. Ẹ jọ̀ọ́, ojú òpó yẹn lórí bákan. Ok, ọ̀rọ̀ orílẹ̀-èdè wa yìí, Ọ̀rọ̀ Nàìjíríà àti network. Yes.
After them, another set of people have run away. It's a common. Let me give thanks to God Almighty. What about Shina Peters that his own band, the whole of the band ran away? Or haven't you heard that before? They run away. Shina did not die. But whatever, from whatever any action of that, they always set the band leader behind. They set him back. That's wrong. You want God to answer your prayer, you cut another person's life short, and you think God would allow you go scot-free? But if you go to ask the band member, you will see somebody that will tell you he's been with the band for 15 years and he has built two houses. You will tell me this one. Of recent,
Níbi tí wọ́n bọ̀rọ̀ dé yẹn, wọ́n ní tí wọ́n bá lọ béèrè dáadáa lọ́wọ́ àwọn tó jẹ́ ara àwọn onílù, pé àwọn alẹ́ lómi tó ti sọ pé òun ti kọ́lé méjì náà, òun ti ṣe gbá kan, òun ti ṣàwo kan. Ìbéèrè tí màá kàn béèrè ni pé àwọn tó bá jẹ́ pé wọ́n ti kọ́lé yẹn, torí nínú fídíò kan tá a ṣe kọjá, tẹ́ bá gbàgbé, ẹnìkan tó lòun mọ K1 dáadáa, ó ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. Ó ní kódà àwọn tó ṣoríire pé nípasẹ̀ ọ̀nà míì ní oríire wọn yẹn gbà wá, pé kì í ṣe látinú pé wọ́n jẹ́ onílù, pé kì í ṣe látinú pé wọ́n jẹ́ onílù. Ó wá ṣàlàyé, mo á ní ó da ibo ní oríire ẹni yẹn ti wá. Nínú fídíò yẹn, tẹ́ bá fídíò wa tó kọjá, ẹni yẹn sọ wípé ó dárúkọ àwọn nǹkan tí wọ́n ṣe tó lọ ṣe níbòmíì, àwọn nǹkan tó ṣe tó fi wá rí owó yẹn. Ó lóun mọ̀ wọ́n bí ẹni mowó ni, ṣùgbọ́n lóòótọ́ Yorùbá sọ wípé ọ̀rọ̀ òkèrè bí ò bá lé kan, wọ́n ní yóò dín kan. Ẹ wá tún gbọ́ nǹkan kankan.
Stage. I think was the last party deputy governor of Ogun had at Whitestone ago. That one came to me and said, "Sir, I have a problem." I said, "What?" He says, one of the Omele says his house at Ibadan was marked for demolition by, off record, Governor Seyi Makinde. And I said, "What did you do?" He said, not only him, about 500 people in that area, they want to demolish their house. And I said, "Come. Even if I know Governor Seyi Makinde, Seyi Makinde will not be the one that deliberately want to demolish you people's house. Maybe you people contravene the law, the land was sold to you that is wrong, or blah, blah, blah." I said, I cannot go to Seyi Makinde to tell Governor Seyi Makinde, "Sir, one of my boys built a house there. Please, kindly leave him." Will he leave you out of over 500, like you said? I said, but I can tell you one thing. Like, as usual we do to others, I said, whatever you think you can salvage in your house, go and salvage it. Go and look for a land that you know is genuine. Come to me. I'll give you money, you buy the land. And whatever the band can also deduct for you, they deduct for you. If it will set you back to, have to rebuild your house again, that's the best I can do. That's what I said on stage. I said, that's the best I can do. But for me to go to Seyi Makinde, the pain and the time it will take after them another
Ìyẹn bẹ́ẹ̀, ìyẹn bẹ́ẹ̀. Ẹ tún gbọ́ kejì, ẹ gbọ́ kẹta.
One little way, I will try as a leader. But that particular Ayokunle, I'm not, it's not new to me. Ayokunle used to, every woman in marriage, I don't want to offend women with this I want to say. And what do you say to a woman who says, for over 25 years I've been with my husband, my husband has never done anything tangible to better my life?
Ojú òpó yẹn ló ṣàpá kan jà mọ́, ṣùgbọ́n níbẹ̀ yẹn mo fẹ́ sọ nǹkan kan náà. Ọ̀rọ̀ tó ń sọ níbí nípa obìnrin, wọ́n ní obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì á sọ fọ́kọ ẹ̀ pé ẹ́ pẹ́pẹ́sẹ́ o, ọkọ òun ò wúlò, ọkọ òun ò dáa, èèyàn burúkú lọkọ òun. Ṣùgbọ́n ó wà nílé ẹ̀, ọdún àkọ́kọ́ ó bí wọn, nígbà yá ó bímọ ẹlẹ́ẹ̀kejì nílé ẹ̀, ó bí tẹ́lẹ̀kẹta, ó bí kẹrin, ó ní síbẹ̀síbẹ̀ á tún máa sọ pé ọkọ òun ò dáa. Kílé tó fi lé ọkọ yẹn sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ nígbà tó mọ̀ pé kò dáa?
Mo sọ̀rọ̀ kan nínú ètò wa kan tó kọjá, màá tún máa sọ ohun tójú èèyàn tó ojú Ọlọ́run tó, ṣùgbọ́n mo sọ̀rọ̀ kan nínú ètò wa kan tó kọjá pé Ọlọ́run mọ̀ ní fi àtijẹ wá síbi tó hà. Ọlọ́run kò ní ṣe kíni, kò ní fi àtijẹ wá sí ibi tó há, nítorí pé bí ẹlòmíì bá bá rẹ̀ tàbí orí rẹ̀ níbi tó há tí ò mọ ọ̀nà àgbégbà, kódà yóò jẹ oúnjẹ ọ̀tá. Àwọn Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀. A sọ wípé ẹ má ṣì wá gbọ́, ṣùgbọ́n a kàn fi ń ṣàlàyé kankan ni láàrin yẹn. Yóò jẹ oúnjẹ ọ̀tá o, tèmi tí ń tòótọ́. K1, K1, K1 yẹn, Kwam 1 yìí, ẹnu máa ń kùn wọ́n jù, oríṣiríṣi ló máa ń sọ̀rọ̀ wọn, wọn ń dẹ̀ ń sọ dáadáa. Lóòótọ́ ọ̀rọ̀ òkèèrè náà bí Yorùbá lè kan yóò dé kan gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣùgbọ́n síbẹ̀ Yorùbá náà ló tún sọ wípé èéfín nìwà bá a bá dé mágolo yóò rú. Irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, bó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì, àìmọye àwọn èèyàn míì tó ti máa dìde pé ah, lágbájá ó ṣe èèyàn, lágbájá ó ṣe gbá, tí ì ṣe pé wọ́n fowó rà wọ́n o, kì í ṣerú ẹ̀ o ni mò ń sọ o. Àwọn kan àwọn wọ́n lè kú nítorí ẹlòmíì, nítorí ipa tẹ́ni yẹn ti ní nínú irú ayé ẹni bẹ́ẹ̀, nítorí ipa tó ti ní. Ok, ẹ máa gbọ̀n so.
And you didn't go. You said the man is not good. You born the first child, second, third, and fourth. People now saying, ah, that man is a bad man. He's a bad man. You stay put in a relationship that spans 25 years and you put to bed four children, and the man is not good. If our mothers can do that, let the man give her a cup of water. He will come back to you and say, "Ah, the we finish it." That is drama. They are like our wife. They will complain, they will complain one little way out.
Wọ́n ní drummers, they are like our wife. Ìyẹn ni pé wọ́n dàbí ìyàwó. Àlàyé tí mò ń ṣe bọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n dàbí ìyàwó sí àwọn oní orin ni. Ṣùgbọ́n ṣe bí àwọn èèyàn kan náà ló tún mọ́ sọ pé àwọn olórin gan fúnra wọn pàṣẹwó lolórin. Wọ́n láṣẹ́wó lolórin làwọn míì máa ń sọ. So táwọn náà bá máa sọ láti angle tiwọn, àwọn náà sọ lọ́nà tó máa favour wọn. Bẹ́ẹ̀ ṣe ń sọ lọ́nà tí ẹ̀yin náà fi ń defend ara yín, àwọn náà máa sọ tiwọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ibi tí mo ṣe ń lọ kọ́ nìyẹn. Ẹ tún tẹ̀síwájú láti gbọ́ voice note, voice recording yìí lórí ọ̀rọ̀ K1 àti Àyànkúnlé. Tọ́rọ̀ yẹn ká fi kọ́gbọ́n ni. Mo fẹ́ fa nǹkan kan yọ fáwọn onílù, mo fẹ́ fa àwọn nǹkan kan yọ fáwọn olórin, mo fẹ́ fa nǹkan yọ fún individual. Inú mi á dùn bẹ́ẹ̀ ṣe ń wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ tẹ notification bell, kẹ́ ẹ lọ sí comment section, kẹ́ ẹ dẹ̀ comment, kẹ́ ẹ jẹ́ ká mèrò yín, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ o, ẹ má ṣì wá gbọ́ o, torí àwọn tí mo ń sin ní gbọ́ òótọ́ ọ̀rọ̀ sì ni a mọ̀ sọ̀hún.
One little way, I will try.
Ẹ gbélé yìí.
When things doesn't go their way, they will shut mouth when it goes their way. I don't see it as a problem. But where did I see problem? I see problem from people that even encourage them to talk.
Ẹ yẹ mú láti bẹ̀rù. Ṣé ẹ gbọ́ àyìn yẹn dáadáa? Ẹ jẹ́ n tún play bí a kẹ́ ẹ lè gbọ́ dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan mẹ́rin dáadáa.
Things doesn't go their way, they will shut mouth when it goes their way. I don't see it as a problem. But where did I see problem? I see problem from people that even encourage them to talk.
He says it's his problem, pé àwọn rí problem nínú wípé àwọn tó ń fún wọn láàyè láti sọ̀rọ̀. Ok, n tán gbìyànjú láti sọ ni pé Àyànlọ́wọ́ ìbámọ̀ ti grant interview. Torí mi bá pé tí bá mọ nǹkan tí K1 sọ ń bí dáadáa, wípé Àyànlọ́wọ́ kì bá má ti grant interview. Ó wá ní torí àwọn tí wọ́n ń pè láti ṣe interview fún ló ń fààyè gba gbogbo irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣùgbọ́n ó wá nìkan kan tó fẹ́ dàbí ọ̀rọ̀ tẹ́ pé tẹ́ bá gbọ́, ẹ máa fẹ́ wò pé, "Ah, ọ̀rọ̀ yìí ó dàbí ọ̀rọ̀ tó tọ́ o."
Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé wípé gbogbo wa la ní freedom of speech. Ìgbà míì wà, èèyàn máa ń sọ nǹkan míì, kì í ṣe torí àti bàyàn ló kọjẹ́, torí àti jẹ́ káwọn míì kí ojú wọn tàn sírú àwọn nǹkan wọ̀nyẹn. Okay, ẹ wo irú ọ̀rọ̀ tí Mohbad ń jọ́ kìíní àná. Bí ò bá ṣẹlẹ̀ báwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, ariwo gbogbo ẹ̀ tó lọ yẹn, kò ní jẹ́ káwọn ojú àwọn èèyàn tàn sí àwọn nǹkan kankan ní music industry, pàápàá lágbo ti àwọn oní hip hop. Now, eléyìí ó ń fa nǹkan kankan yọ ni. Ṣe rí, Yorùbá ló sọ pé ká fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, ó ní ìjẹ́ àpàgbà níwèrè. Mo mọ̀ pé ó ní nǹkan kankan tọ́lọ́run fẹ́ fàyọ nínú tó ṣẹlẹ̀ láàrin K1 àti Àyànlọ́wọ́ Àyànkúnlé yìí. Ẹ wá gbọ́.
Few days ago, somebody called me and told me some people called him and says, "I was told you have one encounter with Kwam 1. If you can tell us, we'll pay you money." That one I said, "How do you mean?" He says, "We were told you at the time you had one problem with Kwam 1. We are journalists, come, we'll give you money, come and tell us story." So all that is bad.
Now, ẹ jẹ́ kí n mú láti ibẹ̀ yẹn. Ó ní àwọn kan wá, ó ní ẹnìkan wá sọ fún un pé àwọn kan pè òun, wọ́n pè pé a gbọ́ pé wà á K1, ìyẹn Kwam 1, ẹ jọ ní misunderstanding, pé so ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jẹ́ ká ṣe interview fún yín lórí ẹ̀, a máa fún yín ní owó. Ẹ gbọ́ àárín yẹn, pé ẹ jẹ́ ká ṣe interview fún yín lórí ẹ̀, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jẹ́ ká ṣe interview fún yín, a máa fún yín ní owó. Number one, kí ni assurance pé ẹni tó wá bá yín yẹn, ìyẹn K1 ni mò ń bá wí o, kí ni assurance pé ẹni tó wá bá yín yẹn kì í ṣe láti wojú rere yín? Àti pé ó ṣeé ṣe káwọn oníròyìn sọ fún pé, "Ah, òótọ́ a máa gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin yín tó ó yẹn lè ṣẹlẹ̀." Yes, oníròyìn lè sọ pé, "Ah, ó ṣeé ṣe kó jẹ́ pé a gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin, ṣé ẹ̀yin náà máa fẹ́ láti sọ̀rọ̀?" Pé ṣùgbọ́n wọ́n á ní, "Ah, ẹ wá, a máa fún yín lówó." Mo fẹ́ kẹ́ gbọ́ àṣírí kan lónìí. Ṣé rí, Gbẹ́ngà Adébóyè ti parí ọ̀rọ̀ kan nígbà tó wà láyé. Ó ní iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó ní kò sí nǹkan kan ń bẹ́ẹ̀, ó ní kò yàtọ̀ sí ẹni tí ń gbégi dínà láàrin ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì tí wọ́n ń lò gẹ́gẹ́ bí àwọn bíi workers nínú church, pé owó máa gbà kó má bàa kú, owó ń gbà kó máa jẹun kó má bàa kú, òun ni wọ́n ń fáwọn. Ẹ gbọ́ àárín yẹn, ẹ gbọ́ àárín yẹn. So oníròyìn kan wá ní òkè o, òun fẹ́ kàn déédéé kó owó lẹ̀, ó yá, ká wá ṣe interview fún yín. Ẹ gbàgbé ẹ̀, iṣẹ́ tí mò ń ṣe ni, iṣẹ́ tá à ń ṣe ni agbóhùnsáfẹ́fẹ́. Tá bá sì ní entertainment industry pé ẹ̀ka wo nínú wọn ló ní discipline jùlọ, ẹ lọ béèrè anywhere ẹ nínú iṣẹ́ broadcasting yìí ni. Lóòótọ́, ó ti ń di tọ́rọ́ fọ́nkálé ńsìn, tẹ́lómi á kàn gbé fóònù tí ó bọ̀ sójú òpó ayélujára, tí ó sì bẹ̀rẹ̀ sí da ọ̀rọ̀ sílẹ̀, yóò kàn sáà bẹ̀rẹ̀ sí ṣàṣe bó ṣe wù ú, unlike àwọn tó ti undergo, tó ti underwent àwọn training, tí wọ́n ti pass through, tí wọ́n ti ní experience. At least, bí eré bí àwàdà, mo lè kéré o, ó ti ń sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí ọdún 10 báyìí tá a ti ń ṣe ètò lórí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò oríṣiríṣi àti tẹlifíṣàn oríṣiríṣi. Yes, I can say it anyway. Àwọn tó dẹ̀ mọ̀ mí mọ̀ mí, òótọ́ pọ́nbélé ni. So iṣẹ́ yìí ó lè dédé, because iṣẹ́ oníròyìn lọ́pọ̀ ìgbà, ibi ẹ ti ń rí owó náà ju ọ̀rọ̀ ìpolongo ọjà. Ok, ẹ jọ̀ọ́, a fẹ́ ṣe ìpolówó ọjà, àwọn bí ẹ ti ń rí kinní náà nìyẹn. Ṣé nínú ìwọ̀nba èso tẹ́rẹ́tẹ́rẹ́ tó ń wọlé yẹn lẹ́tùú tí wàá lẹ fẹ́ máa kówó fẹ́nìkan pé dandan kó lè sọ̀rọ̀? Tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀, mo fẹ́ sọ fún yín pé kì irú ẹni yẹn ò ṣe agbóhùnsáfẹ́fẹ́ láyé. Bóyá èèyàn kan tó jẹ́ ọ̀tá titi yín, tó bá ṣe kó ṣẹlẹ̀ lóòótọ́ o, ló fẹ́ kàn lò èèyàn kan láti sọ̀rọ̀ jáde. Ṣùgbọ́n pé on a normal day, a well-trained journalist tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́, ẹ lọ béèrè dáadáa, Kò lè wá kówó bọ̀ báyìí pé yá, ẹ wá sọ̀rọ̀ kí n lè fún yín lówó. No, no. Ẹ̀yin tẹ́ bá jẹ́lẹ́rìí mi, ẹ lè kọ sí comment section bẹ́ẹ̀ yín ti wá irú ẹ̀rí ṣá. Ṣùgbọ́n èmi ń sọ fún yín, òótọ́ pọ́nbélé tó wà ńbẹ̀ ni mò ń sọ yẹn. Báwo lẹ̀yin ṣe mọ̀? Ok, ẹni tó wá sọ fún yín, ẹ mọ̀ wíwá wójú rere yín torí pé ọ̀rọ̀ Àyànkúnlé tó wà níta. Ẹlòmíì á sọ̀rọ̀ tó dùn, kódà ẹlòmíì, ẹnìkankan lè mọ̀ wá bá gan, ẹnìkan lè mọ̀ tiẹ̀, wọ́n lè mọ̀ rí tiẹ̀ rò gan, òun náà fẹ́ ṣò pé àwa náà wà ńbẹ̀ náà, òun ló ṣe wá tó ń sọ gbogbo ìyẹn fún yín. Ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀. Ẹ tún wá gbélé.
In our society is ungodly. You shall want to run somebody down, sha, at all costs. Somebody God has made, you want to run the person down at all costs. You can't. You can't succeed. You can't. That is no way. That is what social media turned us to. To those of you that are doing serious and genuine journalism, that practice it, you know the ethics of the job.
Mo ń bọ̀ kí n tó lọ sí gbogbo bẹ̀. Wọ́n ní àwọn tó fẹ́ gbé àwọn èèyàn ṣubú lórí lóòótọ́. Yes, àwọn èèyàn wà bẹ́ẹ̀, oríṣiríṣi máa jáde. Àrígbà kan tí àwọn kan jáde nípa tí Tọ́pẹ́ Àlàbí náà, wọ́n jáde gan back to back fún wípé ó sọ pé mo ṣe ẹbọ, mo rú, mo yè, mo rú, mo yè. Yes, kò sí ẹni tó bá fẹ́ ga láyè tí ò ní rí àwọn ìpèníjà yìí, ó gbọ́dọ̀ rí. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé a borí, a borí. Mo wá fẹ́ sọ kinní kan. Irú èèyàn tó bá tí ayé bá ń fẹnu kùn jù, ẹni tó súnmọ́ kò sọ̀rọ̀ ẹ̀ dáadáa, ẹni tó jìnnà sí ohun tó gbọ́n pẹ̀ náà ló náà fi ń sọ̀rọ̀. Lóòótọ́, wọ́n máa ní ká má don't judge a book by its cover, but at the same time, Yorùbá ló pòwe tán sọ̀rọ̀ wípé èéfín níwà bá a dé mágolo yóò rú ú. Wọ́n sì ní a lè mọ̀ sọ́ jù yẹ́ ẹ̀ lọ. Àwọn tó ń jáde látara yín, ṣé wọ́n ń jáde sọ irú èèyàn tẹ́ ẹ jẹ́ ní tòótọ́ pé èèyàn dáadáa leléyìí, èèyàn dáadáa lágbájá? Mo mọ iye ọ̀gá tí mo ti bá iṣẹ́, mo mọ àwọn tí wọ́n gbìyànjú tí wọ́n dáa. Kò sẹ́ni tó dáa tán o, ẹ má ṣì mí gbọ́, kò sẹ́ni tó pé. Àtọ̀gá àtọmọṣẹ́, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tí yìí ṣẹra wọn. Ẹni tó bá sọ pé òun ò ṣẹ̀yàn kan rí láyé, kó jáde síta. Ṣùgbọ́n ká wá mú ká wá sọ di ọ̀tá tàbí ká sọ di pé àní jẹ́ kẹ́nìkan ó gbérí pé ìwọ lágbájá fún tó kékeré tó ṣe yìí, o sì ní mí ní jí o jẹ́yàn. Yorùbá náà ló sọ, Gbẹ̀ngà Adébóyè náà sì tún sọ pé ibi ọwọ́ ẹ bá gùn mọ́ nípa gbé pin. So kí n má fọ̀rọ̀ ẹ sọ̀rọ̀, ibi tí mo máa ń bọ̀rọ̀ lọ gangan bẹ̀ ni wípé lórí pé àwọn irú àwọn èèyàn máa ń fẹ́ láti gbéyàn ṣubú yìí, ẹnu tí ń kùn yín jù. Ìgbà kan la gbọ́ ti ìgbà kan tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ mọ̀ bí ẹ rántí, tí wọ́n ní kí gbogbo radio station kan má play orin wọn mọ́, orin K1. Yes, mo rí fídíò kan sà, fídíò kan wà, màá play ẹ̀ fún yín nínú fídíò yìí náà ni. Ẹni yẹn cameraman ni, cameraman ni, cameraman ni. Ó ń yaṣẹ́ bí ó bó ṣe ń yaṣẹ́, bó ṣe ń yaṣẹ́, ó wá yaṣẹ́ wá side ibi iwájú K1. K1 sì jàn ní ẹ̀ṣẹ́ bí kúkú má bàrà pa níbi apẹ́ orí ẹ̀.
Wàsíù yìí na madman. Máyégún olóṣèlú.
Gbogbo nǹkan táwọn èèyàn máa rí náà rèé tán máa fi sọ pé ẹ̀dá K1 Kwam 1. Gbogbo nǹkan tó máa rí rèé tán máa fi sọ pé ẹ̀dá bẹ́ẹ̀ sunwọ̀n. Ok, ẹni tẹ́ là lábàrà bẹ́ẹ̀ yẹn lórí ní show, ẹ rò pé ó máa ròyìn dáadáa ni? Àwọn èèyàn rẹ̀ rò pé ó máa ròyìn dáadáa? Àwọn tó wo fídíò yẹn àti fídíò yẹn, ẹ máa wò ó, ṣé ẹ rò pé ó máa ròyìn dáadáa, máa sọ̀rọ̀ yín dáadáa? No, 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 kò possible kó sọ̀rọ̀ yín dáadáa. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. So èèyàn fún rẹ̀ nínú ayé yìí, tí èèyàn bá ń rìn, táyé bá ń sọ̀rọ̀ kan nípa èèyàn ní burúkú láì dáa, àwọn nǹkan tí wọ́n ẹnu kùn yàn lé lórí yẹn, èèyàn gbọ́dọ̀ dúró kó dúró díẹ̀ náà. Lóòótọ́ máa ní pé ìpàkọ́ ìgbọ́sùtì àbí nǹkan orí ẹlẹ́gàn ló dàrú, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n at the same time, èèyàn gbọ́dọ̀ máa yẹrẹ wò. Ẹ dúró ń gbà míì, ẹ gbọ́dọ̀ gbé àwọn èèyàn tiẹ̀ ń sọ nǹkan báyìí ń pa mi, Ẹ má jẹ́ kówó tẹ́ ẹ ní tàbí nǹkan tẹ́ ẹ ipò tẹ́ ti dé tàbí òkìkí yẹn kó rúbò yín lójú o. Ẹ dúró ètò pé n tán sọ yìí, ṣó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Kí làwọn nǹkan tó yẹ kí n ṣọ́ra fún? Ó dàbí tí mo ní láti kíyèsára láwọn nǹkan báyìí. Ẹ túbọ̀ falẹ̀ mọ́ láti tún nǹkan ṣe. Ẹ mélòó lẹ́rí tí wọ́n pariwo Saheed Òṣùpá, tán ń pariwo ẹ̀ láì dáa? Ẹ mélòó? Nínú àwọn ní hip hop táwọn èèyàn bá ń sọ nínú comment, tó ń sọ ní comment section lóríṣiríṣi, a máa ń gbọ́dọ̀ ẹlòmíràn ní òun like Davido. Okay, ẹ gbọ́ nígbà tí Yínká Ayéfẹ́lẹ́, bàbá Yínká Ayéfẹ́lẹ́ ọjà, tó sọ̀rọ̀ kan, ó ní Davido, ìyẹn David Adeleke, òun ò rí rí. Ó ní ọ̀hún tí níjọ́ kan tó lọ sí show kan, òun lọ kọrin bẹ́ẹ̀, ó lóun kàn rí yanyan tó pariwo "Daddy mi, daddy mi, daddy mi, daddy mi, daddy mi", tó sì dì mọ́ gbágì látẹ̀yìn. Ó nígbà tó máa gbójú sókè báyìí tó máa wò ó, ó ló di Davido, ó ló rẹ̀ rẹ̀ sílẹ̀ pátápátá. Ó ní nítòwó òun ò ní owó tó, lókìkí òun ò ní tó, ní ọ̀pọ̀ nǹkan òun ò ní tó, ṣùgbọ́n ó calm down. Wọ́n ròyìn ẹ̀ dáadáa. A sì gbọ́ olórin hip hop kan náà tó jẹ́ wípé bó bá dé báyìí, wọ́n ròyìn pé ìgbéraga ẹ̀ ti pọ̀ jù. Èmi ò so mọ́, ṣùgbọ́n tá à ń gbọ́ nípa individual ní kí láyé ń sọ nípa tiẹ̀, kí ni tó yẹ kó o tètè ṣàkíyèsí ara ẹ sí. Generally, gbogbo alẹ́ ọ̀rọ̀ tá a dé ń sọ ìkàn ó kàn mí, ó kàn gbogbo wa. Àwa náà báyìí gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, à ń dìde bọ̀, à ń lọ, à ń lọ, à ń dìde. Tó bá yá, àwọn kan náà tún sọ kankan nípa tiwa. Kí la fẹ́ kán sọ nípa wa? Ókè, màá sáré mẹ́nu bà kinní kan. Mo rántí ìgbà kan ẹ torí àwọn aṣínigbọ́, ẹ má jẹ́ kí n rìn jìnnà jù, ẹ má jẹ́ kí n rìn jìnnà jù. Mo fẹ́ sọ nǹkan kan ní, ṣùgbọ́n èèyàn máa kò tí tó àsìkò yẹn, kò tó àsìkò yẹn. Ṣùgbọ́n kókó tọ́rọ̀ wà ń bẹ̀ ni pé ẹ jẹ́ kí a máa ṣe ń tó tọ́, ká máa ṣàgbéyẹ̀wò ara wa. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ìlera wa báyìí, àwọn dókítà sọ fún wa pé ká máa ṣe test, ká lọ máa yẹra wa wò lọ́sítà. Spiritually, wọ́n á ní ká yẹra wa wò, physically ká yẹra wa wò, medically ká yẹra wa wò. Kí ló dé tá a lè yẹra wa wò náà nínú àwọn nǹkan tí à ń tò sílẹ̀, tá à ń ṣàlàyé fúnra wa yìí? Bá a bá ṣe, orúkọ wo la fẹ́ ká yóò pè wá? Bàbá ọlọ́fà náà, wọ́n sọ̀rọ̀ kan gbọ̀n wà láyé, kọ́lọ́run foríjì wọ́n. Wọ́n ní bọ́ ọgbọ́n bíi ifá, bọ́ ọmọràn bí ọ̀pẹ̀lẹ̀, ayé òun ò lọ títí o. Wọ́n ní ká pàjùbà lẹ̀ deṣu alọ̀lọ̀, ká jó ọkọ tó dùn ún lẹ̀ dọ́mọ. Yorùbá náà ló sì sọ wípé àṣeélẹ̀ làbọ̀ àbá o. Ń tá a bá ṣe é lẹ̀ báyìí, ìtàn ni ó dàbọ̀ dọ̀la. Àfi ká ṣe ń tó tọ́ nígbà tó tọ́, káwọn èèyàn tara wa dìde. Ẹ jẹ́ á lè nàka sí àwọn èèyàn kan lè sọ pé, "Ah, lágbájá, no, ó ṣèyàn. Ah, lágbájá o, ẹ̀dá gidi ni." Tá a bá lówó tá a fi ran ọmọ làkejì lọ́wọ́, nothing, we are nothing lójú Ọlọ́run gan, àjẹ́ nǹkan kan. Ọ̀gá tó ń rí owó gidi lójú méjèèjì gẹ́gẹ́ bí ọ̀gá, bí olórin ní ọ́. Mo fẹ́ fi olórin ṣe example. Wọ́n àwọn sọ, wọ́n ní àwọn ń gba owó kan, wọ́n sọ iye táwọn sọ pé àwọn ń gbà, tí ẹ mọ̀ pé agbára wà láti san jù bẹ́ẹ̀. Ẹ lóòótọ́, ẹ lè ní iye kan, torí owó tó ń wọlé gbà mí, ó lè máa lọ báyìí, kó máa lọ báyìí, kó jẹ́ pé kò stable. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ sì máa fẹ́ fún wọn ní pé okay o, agreement is agreement, pé iye táwọn ṣú ọ̀pá agbára yín lè máa ká tẹ́kù, kò ní máa yin iye báyìí. Ṣùgbọ́n kò sí tó kẹ́ mọ́ fún wọn láwọn bonuses táwọn nǹkan kan. Mo lọ́gàá kan tí mo bá ṣiṣẹ́ rí gbà kan, ó máa ń sọ bí ó bá di pé bí àwọn nǹkan kan ó wọlé tó tún dàbí bonus, á make sure kóun tún yọ nǹkan kan kan. Irú ọmọ iṣẹ́ bẹ́ẹ̀ ṣe rò pé kò ní like irú ẹni bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá ò mọ̀ ọmọọṣẹ́ mú. Tẹ́ bá mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọọṣẹ́ mú ni mo fẹ́ sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ gan ò ní dọ̀gá láíláí. Yes, òǹgbà tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n mú làwọn náà fi wá já fita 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 fita, tọ́pọ̀ míì náà fi padà ń gòkè nínú akitiyan. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ní dọ̀gá because ìbáṣepọ̀ yóò máa dùn mọ́, á sì máa rí wípé ẹ̀ ń ṣeun dáadáa.
Ẹni tó ń ṣe dáadáa sí ni lóòótọ́, wọn mi sọ pé wọn fojú olóore gúngi o, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà, àwọn ẹ̀dá èèyàn yìí, ajẹ́ nìkan tó jẹ́ pé téèyàn kan bá ṣe kankan sí wa la máa fi gbé padà fún ẹni bẹ́ẹ̀. Mi mọ̀ bóyá tí lẹ́nìkan tán pé wèrè lélẹ́yìí, ẹ̀hànnà ni o, ah, wèrè gidi, ẹ̀hànnà ni o, tẹ́ pé ẹ̀dẹ̀ máa wà gidi sí ẹ kàn rí pé òun náà bẹ̀rẹ̀ sí wà gidi padà sí ìgbé ayé. Àwọn èèyàn mọ̀ pé àyàn burúkú mọ̀ ní ẹ̀ kàn ẹ sì mọ̀ rí pé Yorùbá ló sọ pé mọ̀ àfún níwà ló jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Kókó bẹ̀ ni wípé ká ṣe ẹ̀tọ́ tó yẹ ká ṣe. Tá a bá ti ṣe ẹ̀tọ́ yẹn, ká mójúṣe, a máa jà o nínú ayé. Àpé bàbá àti ìyá ń jà, ìyá àtọmọ ń jà, ọmọ àti bàbá ń jà. So kókó bẹ̀ ni pé ká parí ẹ̀, ṣùgbọ́n ká má wàá máa dúró dúró pé ẹ kó tán fún, kó tán fún lágbájá, kí lè rè wa. Inú mi máa ń dùn tí n bá rí i pé ah, èmi náà mo ti lè máa sanwó oṣù fáwọn òṣìṣẹ́. Olúwa, mo mà dúpẹ́. So èmi náà lè tún lapa láwùjọ. Bí eré bí àwàdà, ó ní ipa tí irú owó tá à ń san yẹn náà ń kó nínú ayé àwọn wọ̀nyẹn. So dìmọ̀ bàbá ṣe wá ń lọ tá à ń ga sí náà ni àwọn wọ̀nyẹn náà. So àdúrà yẹn ṣe pàtàkì. N tí ò yé ọ̀pọ̀lọpọ̀ míì nìyẹn. Ṣùgbọ́n àwọn míì tán bá ti gòkè afárá, àwọn ti gòkè afárá tán nìyẹn. Bó fẹ́ já ó já dànù, bó fẹ́ kí ló kàn wọ́n. Mo léèyàn kan tẹ́ pé àà, bẹ́ẹ̀ bá bá ṣiṣẹ́, bẹ́ẹ̀ bá bá ṣiṣẹ́ báyìí, ká sanwó yín. Tó bá tún wá fẹ́ sanwó yín, á pẹ́ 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 pẹ́. Ó ní owó yẹn lọ́wọ́, kì í ṣe bí ò ní lọ́wọ́ o, ẹ má ṣe mí gbọ́. Ó ní dáadáa nílọ́po ìlọ́po. Ṣéǹjì ni tẹ́ bá gbẹ́ fẹ́ kí n analyse, máa sọ reason. Àwọn kan wà bẹ́ẹ̀ lóòótọ́, àwọn míì wà wọn ò ní lọ́wọ́ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n àwọn kan wà tó pé n tó ṣe tẹ́ pé ah, wọ́n ti san owó yẹn, owó iṣẹ́ yẹn wọ́n ti san fún ẹ. Àwọn yẹn máa ń notify ẹni tó wọ́n ń san owó yẹn fún ẹ nílọ́pọ̀lọpọ̀, ti gé tiẹ̀ ń bẹ̀, kó o dẹ̀ tún san ìwọ̀nba kékeré tó yẹ kó o san fún olówó ọ̀yá rẹ̀ tó ṣiṣẹ́. Irọ́ o, kò ní san bọ̀rọ̀. Tó bá ti àwọn máa san ájò pẹ́ pẹ́ pẹ́, àsìkò tó yẹ kó bá nǹkan gidi lọ, kó wúlò fẹ́ nìyẹn, kò ní wúlò fún. Ṣé oore wá wà ń bẹ̀ yẹn? Àwọn ọ̀gá kan náà nìyẹn. Yes. So kíní yìí ó jinú ju tán bá wa sọ lórí social media àti K1 o àti Àyànlọ́wọ́ sì rèé. Wọ́n sọ kíní kan, wọ́n ní bí onílù, mo ṣe àwọn ìwádìí kan, wọ́n ní bí onílù bá fi lè gbé ìlù tó fi ṣépè, bá ṣe fi ń ṣépè yẹn, wọ́n ní Ọlọ́run ọba ń gbọ́, wọ́n ní agbára tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe kékeré. Yes, ìran Yorùbá sì gbọ́n. Ẹ gbàgbé, láfíríkà làákàyè pọ̀, ọgbọ́n pọ̀. Gbogbo àwọn nǹkan kéékèèké tá a mọ̀ rò pé superstition ni, irọ́ ni, kékeré ni, ẹ má lọ rò ó. Ó ń rí bẹ́ẹ̀ for real. Àwọn tó mọ tán pè ní àṣà àti ṣe, wọ́n mọ tán sọ. Ọ̀nà iná má dé gan, mọ́ fi nǹkan kan búra gan, kàn fi ẹnu ara ẹ ṣé pẹ̀lú rẹ pé tí nǹkan kan ò bá rí bẹ́ẹ̀ kó rí. Àwọn máa ń jà yẹn o. Ká tó wá sọ pé tí wọ́n á mú àwọn nǹkan kan, ìlú ni tàbó fàdá tàbí ṣé bóun ni ò jẹ́ káwọn olóṣèlú ó máa lu àwọn nǹkan ìbílẹ̀ bíi kán fi omi ìbọn búra? Ó ní náà tó rán mọ̀ pé kò ráàyè, àwọn nǹkan agbára ìṣẹ̀ṣe ìbílẹ̀ wa ò ráàyè tó bẹ́ẹ̀. Wọ́n á dá ẹ lóró kíákíá ni, ó mọ ibi tó bá ó mọ condition tó máa bá rẹ neat, clear and clear. N tí K1 sọ yìí, wọ́n ti ṣàlàyé tiwọn láì yára tiwọn, ṣùgbọ́n ó dùn mí tó yẹ pé mo lọ wà nírú ibẹ̀, èmi láwọn ìbéèrè tó pọ̀ láti bí wọn torí irú nǹkan bẹ́ẹ̀. Àwọn ìbéèrè kan sì wà tó jẹyọ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Most of àwọn tó comment, most of àwọn èèyàn tí wọ́n comment, tí wọ́n sọ̀rọ̀, kì í ṣe kékeré ìbọn lélẹ̀. Ẹnìkan ní, "Do your best to be a leader, not a boss. By seizing Ayankunle's passport, you acted like a boss." Ẹgbọ́n tẹ́nìkan sọ. Gbogbo ọ̀rọ̀ wọn yìí kò tí move àwọn èèyàn nínú àwọn comment oríṣiríṣi. Iye àwọn èèyàn gan ń gbá wọn lọ́rọ̀ ni. Ẹnìkan ní, "I can never trust this man and listen to his son anyone." Àbí kí náà sọ báyìí? Àárín ò yé mi dáadáa ń tọkọ bẹ́ẹ̀. So wọ́n sọ Àyànlọ́wọ́, Èbò tí wọ́n sọ báyìí tán fi grant ṣe interview ni wọ́n láwọn ṣe kò sí ni bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe Àyànlọ́wọ́. Kí ló dé tẹ̀ sọ Yorùbá bọ̀? Ẹ wò pé ó kéré kí gbogbo ayé lè gbọ́, ṣùgbọ́n Àyànlọ́wọ́ ńgbà tó fẹ́ grant interview yẹn, Yorùbá ló sọ o. So mi ò rò pé nǹkan tó burú wà nù kẹ́ sọ Yorùbá, kó náà lè fetí ara ẹ̀ gbọ́, torí English báyìí sìn àwọn á ní láti máa tu fún ẹni yẹn tí ò bá dẹ̀ tún good, tí ò bá náà bá láwọn tó good tó lẹ́gbẹ̀ẹ́ wọn lè má lè tu dáadáa. So ìyẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n kókó bẹ̀ ni pé fẹ́ kí kinní kan tó máa yé wa. Tọ́gà kan bá ní àwọn òṣìṣẹ́ wọn máa ń sá lọ, òun olórí òṣìṣẹ́ ni wọ́n ń dúró, wọ́n ń ṣe gbá. Ìbéèrè ni pé ṣó ń ṣe wọn dáadáa? Gbogbo wọn náà kọ́ ni ó fi sílẹ̀. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, wọn ò ní fẹ́ ká ti jẹ wọn kó di kinní. Béèyàn bá ṣe dáadáa, mo máa ń rán àwọn ọ̀gá tó bá ń ṣe dáadáa, ọmọọṣẹ́ máa ń sùn wọ́n bọ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ bá ti nílé iṣẹ́ tẹ́ ẹ̀ ń ṣe dáadáa sáwọn òṣìṣẹ́ yín, tẹ́ ẹ̀ ń wò mí báyìí, ẹ testify sọ̀rọ̀ tí mò ń sọ yìí. Bọ́ọ̀gá bá dáa sọ́mọṣẹ́ mi ní àwọn ọmọọṣẹ́ míì wà tí wọn ò kí ń fojú ọ̀gá hàn ẹ̀ mọ́ o, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún majority nínú wọn náà, nínú tẹ́ bá sì kó wọn jọ, wọn á sì kì í ṣe pé wọ́n á máa lọ pẹ́ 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 pẹ́. Wọ́n ní téèyàn bá rojọ́ ìkà ẹ̀kọ́ ni ó dáa. Ohun tó yẹ ká mọ̀ ló yẹ ká mọ̀. Oríṣi àwọn èèyàn sọ, ẹnìkan ní you said nothing, pé K1 ò tí prove àwọn nǹkan tó yẹ kí K1 prove nínú fídíò yẹn. Ẹnìkan ní this man is not a good leader, people outside your band sef dey complain, but you dey give excuses still yet. He has said nothing about the allegation. Gbogbo àwọn allegation, àwọn ẹ̀sùn yẹn tí Àyànkúnlé fi kan K1, ṣé K1 ti dáhùn ẹ̀ ṣá nínú gbogbo àwọn fídíò yìí? Ìbéèrè yẹn ẹ máa bá mi dáhùn ẹ̀ pẹ̀lú tí ẹ wò yìí nínú fídíò yìí. Màá wá tún padà tún gbogbo ohun tí K1 tún sọ, màá tún play sí kẹ́ tún farabalẹ̀ gbọ́ láti ìbẹ̀rẹ̀ dé ọwọ́ òpin yẹn. Tẹ́ bá gbọ́ báyìí láti ìbẹ̀rẹ̀ dé ọwọ́ òpin, màá fẹ́ kẹ́ ẹ sọ gangan gan ohun tí K1 tó sọ yìí nípa ohun tí àwọn ẹ̀sùn tí Àyànkúnlé fi kàn án, ṣé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló fi dáhùn, ṣó dáhùn ẹ̀ gangan accurately? Ṣé ṣe pé àwọn ọ̀rọ̀ yẹn ń yẹ̀ àbí nǹkan? So gbogbo eléyìí ó ṣe pàtàkì, ó ṣe kókó kẹ́ bá a bójú wò ó, kẹ́ ẹ sì lọ sí comment section ká mọ èrò tiyín láti ibẹ̀ náà, nítorí pé ohun tó yẹni ló yẹni, ó kún ọrùn òyàdìẹ, bó bá yadìẹ ńkọ́ kò lè yẹni tí ń fà á. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń wò, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ̀ ń pè mí lónìí. Mọ̀ pé tí wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀yin aṣínigbọ́, ẹ mọ́ ṣì mí gbọ́ o, ẹ jẹ́ àjọ fòye gbé ni, ẹ jẹ́ àjọ fòye gbé ni, ẹ jẹ́ àjọ fòye gbé ni. Ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ àjọ ronú lé, èwo ló fi kàn wá, èwo ló fi kàn yín, èwo ló fi kàn mí, torí wípé ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí ní ọkọ̀ sọmọ ẹlòmíín tòótọ́. Yorùbá ní èéfín ni wà, bàbá dé mágolo yóò rú. Àtijẹ́ wa kò ní síbi tó wá láṣẹ Èdùmàrè. Àwa ní sọnù ká tó sọnù, àní fàkà kan jẹ̀kọ́ òsì ní jẹ́ bẹ́ẹ̀ kò ní talé wa. Ẹ má gbàgbé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube. Ẹ jọ̀ọ́ bá parí òwe yìí, ènìyàn lòun ó bà ọ́ jẹ́.
Ọlọ́wọ́ á bòun náà jẹ́, ọlọ́wọ́ á bòun náà jẹ́.
Wọ́n ní ọ̀nà ń bẹ níbì kan.
Ibi tọ́nà ń bẹ pọ̀, kò sóbi kan.
Àwọn bo ni?
Àbí ọ̀nà Mọ́kọ́lá, Aké, Òkò.
God have mercy upon us.
Ẹ bá a lọ síbẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá a subscribe sí, ẹ rántí tẹ notification bell yẹn, ẹ sì bá a share fáwọn ẹlòmíì. Àwọn comedy, àwọn nǹkan tá ó ní ṣe pẹ̀lú àṣà wa ni, ṣùgbọ́n lọ́nà tó panilẹ́rìn ni. Ẹ lọ síbẹ̀ kẹ́ subscribe, kẹ́ bá a share àwọn videos wa fáwọn ẹlòmíì ní YouTube. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ lọ́wọ́ ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon